Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Àwọn awuyewuye kan tún ṣì wà níta, ṣùgbọ́n nọ́ọ̀sì sọ̀rọ̀ nípa ohun tó sábà ń fà á nírú àsìkò yìí. Sisi Quadri ó ti jáde láyé, kò ń ṣèròyìn mọ́. Olúwa kó jọ̀ọ́ kó tẹ́ sí afẹ́fẹ́ rere. Ó jẹ́ ohun tó bà nínú jẹ́, ṣùgbọ́n kò sí ní tá a rí ṣe sí i. Tọ́ ó láwọn nǹkan tá a fẹ́ ká gbọ́ nínú fídíò yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ play kínní yìí fún yín kẹ́ ẹ gbọ́ ná, kí n tó wá mú ohun tí nọ́ọ̀sì gangan tó sọ, kí n tó wá mú jáde. Ẹ gbọ́.
Gbogbo wa pátápátá ládágbádá ikú, ẹni kíkú ni gbogbo wa. Kò sí bó ṣe lè hùn ká pẹ́ lórí ilẹ̀ ayé yìí tó, á padà kú lọ́jọ́ kan náà ni. Lórí ọ̀rọ̀ ikú ẹni wa, ìyẹn Oyèbámijí Quadri tá a mọ̀ sí Sisi Quadri náà ni mo tún fẹ́ ṣe fídíò yìí lé lórí. Although mi ò mọ bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ òótọ́ sí, ṣùgbọ́n ó ti tó bí ọ̀nà méjì tí mo ti gbọ́. Ẹnìkan sọ wípé Sisi
Olúfẹ́mi Omilani lẹ̀ ń gbóhùn lẹ́nu ẹ̀ yẹn, Olúfẹ́mi Omilani, ṣùgbọ́n ẹ máa gbọ́ lọ.
Quadri ó ní èèwọ̀ kan tó máa ń always tẹ̀lé nínú acting career ẹ̀. Wọ́n ní kò máa ń play role òkú tàbí anything tó bá jọ mọ́ òkú nínú fíìmù. Ẹni yẹn sọ̀rọ̀ yẹn, but ó ti pẹ́, mi ò kọbi ara sí i. Nínú fídíò tí mo wá ṣe lánàá, ẹnìkan tún wá comment something similar wípé ní location kan sometimes ago, wípé ó ti pẹ́ díẹ̀, wọ́n ní nínú fíìmù yẹn, bóyá wọ́n sọ fún Sisi Quadri wípé ó máa act role òkú nínú fíìmù yẹn. So ìgbà tí wọ́n wá ń shoot lọ or something like that ni wọ́n wá ṣèjẹ́ kó mọ̀ pé scene kan wà tó máa act role òkú. Wọ́n ní Sisi Quadri yarí wípé òun ò lè ṣe, torí wọ́n ti kí òun nílọ̀ pé kóun má máa play role tó ní ṣe pẹ̀lú ikú tàbí òkú. In fact, according to what the person said, wọ́n ní ó fà láti dá owó wọn padà lórí set yẹn, but eventually wọ́n fi dialogue gbé. So dialogue ni wọ́n ṣáà fi cover ẹ̀ bákan bákan. Wọn ò show wípé ó kú tàbí wípé wọ́n fíìmù ẹ̀ gẹ́gẹ́ bí òkú nínú fíìmù yẹn. Tẹ́ bá dẹ̀ wò ó, fíìmù Aníkúlápó tó jáde lánàá, ìyẹn àná tó jẹ́ àná yẹn náà ni Sisi Quadri kú. Fíìmù Aníkúlápó yẹn, role tí Sisi Quadri tó play ń bẹ̀, ó relate mọ́ òkú, because according to that film, àwọn òkú mẹ́ta kan wà tí wọ́n welcome ẹ̀ Saro, tí wọ́n ń try láti guide ẹ̀. So ó wá plead pẹ̀lú wọn wípé kán jọ, kí wọ́n fóun ní time díẹ̀ kóun sì lò nílé ayé. So Sisi Quadri wà nú àwọn òkú mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Àná yẹn náà tí fíìmù yẹn dẹ̀ jáde tí wọ́n release ẹ̀ ní Sisi Quadri kú. And bóyá ni kò ń ṣe first film tó jẹ́ Netflix film tí Sisi Quadri máa act inú ẹ̀ nìyẹn. So mo wá ń ro kinní yẹn wípé, does it have any connection? Although ikú ẹ̀ lè má ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ o, ṣùgbọ́n ohun tó bá jọra la fi ń wéra wọn. Mo rántí pé something similar play out nígbà tí Dr. Sikiru Ayinde Barrister kú ní 2010. After tó kú, a gbọ́ nǹkan kan tó jọ báyìí náà. Wọ́n ní èèwọ̀ ni fún Barrister láti celebrate birthday. Ó lè má kí ẹ o pé à èní ni birthday mi o, ṣùgbọ́n kó wá kó àwọn èèyàn jọ, kán wá pọ̀, kán wá máa dáwọ́ dùnú wípé à òun ṣe birthday, káwọn èèyàn máa wá jẹ, kán máa mú, wọ́n ní èèwọ̀ ló jẹ́ fún Sikiru Ayinde Barrister. At a particular point in time, Ṣẹ̀fíù Àlàó sọ, ó ní Sikiru Ayinde Barrister sọ fóun wípé even gan nígbà kan tóun fẹ́ ṣe birthday, everything ni ó ti wà on ground, gbogbo tó fẹ́ lò. Wọ́n ní but òjò kan rọ̀ lọ́jọ́ yẹn. Òjò yẹn rọ̀ láti àárọ̀ títí títí dalẹ́, ó dẹ̀ rọ̀ gan. So òjò yẹn ó prevent wọn, kò jẹ́ kán ṣe birthday yẹn. But each time tí Barrister bá ti ń fẹ́ ṣe birthday ẹ̀ ni màmá ẹ̀, Òdèrè Ṣìfáò, ló máa ń caution ẹ̀. Ṣe mọ̀ àwọn màmá wa, àṣírí inú àti títa ọwọ́ wọn ló wà. So màmá yẹn ò ń jẹ́ kó ṣe birthday. In fact, nígbà tó ṣe 40 gan, orin lásán ló kàn ṣe tó fi mark ẹ̀, tó kọ "Ọpẹ́ ló yẹ kẹrù ó dá o, ọpẹ́ ló yẹ kẹrù ó dá". Ṣùgbọ́n nígbà tí Barrister máa wá pé 60, tí wọ́n ṣe birthday ńlá kan tó lárinrin fún Barrister, bóyá 2006 àbí 2007, Mi ò rántí dáadáa mọ́. Wọ́n ṣe birthday yẹn in an elaborate way nígbà tí Barrister pé 60. Unfortunately for him, Òdèrè Ṣìfáwù tó jẹ́ ìyá ẹ̀ ti kú, so kò séèyàn tó máa caution ẹ̀ wípé kó má ṣe birthday yẹn. Birthday yẹn ni Barrister ṣe. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, 2 or 3 years after ni Barrister kú. So mo ń wo, ó fẹ́ jọra wọn. Wọ́n ní Sisi Quadri kan play role òkú tàbí role ikú nínú fíìmù. Kódà wọ́n ló fẹ́ refund owó àwọn kan tó pè sí location tó ti sanwó fún un, tó débẹ̀ tó wá mọ̀ pé role ikú lòun máa play. For you to know wípé òun gan fúnra ẹ̀ máa ń caution ara ẹ̀. But why tó fi wá jẹ́ pé role ikú tó play nínú Aníkúlápó yìí, ọjọ́ tí Aníkúlápó yẹn dẹ̀ jáde gangan náà ló kú? It seems there is a connection. Ó dẹ̀ lè jẹ́ wípé ó kàn wáyé bẹ́ẹ̀ ni. I'm just saying, kò dẹ̀ sẹ́ni tó lè sọ irú ikú tó máa pa òun.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí kú máa pa wá sí, àmọ́ ọjọ́ tí kú máa pa wá kò yé wa.
Àmọ́. Kò sí.
Irú ikú tó máa pa kálukú wa, a lè sọ. Ẹni tí kú kàn kò mọ̀.
Kó mọ̀.
Ọlọ́run kò ṣàánú fún wa. Sisi Quadri jẹ́ actor kan tí mo like gan-an, torí bó ṣe máa ń búyàn yẹn, òun ni mo fi like ẹ̀, and ikú ẹ̀ dùn mí gan. It was a colossal loss.
Fẹ́mi Fẹ́mi Omilani ló sọ̀rọ̀ yẹn.
Àdúrà mi ni wípé Ọlọ́run á wà pẹ̀lú àwọn family tó fi sílẹ̀.
Àmín o.
Àwọn ọmọ ẹ̀ wọ́n sì kéré, ìyàwó ẹ̀ àti gbogbo àwọn family ẹ̀, Ọlọ́run á rọ̀ yín lọ́kàn.
Àmín.
Lágbára Ọlọ́run, a ní rí àkúfà.
Àbí.
January ṣì ní ti bàbá Ọlọ́fà Àná ṣẹlẹ̀. Bàbá Ọlọ́fà Àná náà is from Ẹdẹ in Ọ̀ṣun State. Sisi Quadri is also from Ìwó in Ọ̀ṣun State. Ọlọ́run á mú erùpẹ̀ burúkú kúrò.
Àmín o.
Mo bá gbogbo àwọn ẹgbẹ́ TAMPAN àti ANTP bá wọn kẹ́dùn. Ẹni máa kú adágbàdàrú.
Tọ́, ìyẹn bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí àwọn ìmọ̀ ibi tá a wà àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí olóògbé sá.
Èmi làbúrò Sisi Quadri. Orúkọ mi ni Ìbámijí Mukhtar. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní on the 19 tí wọ́n pè wá pé wọ́n ṣubú níbi tó ti ń act lọ́wọ́. So, àbúrò wa náà dẹ̀ lọ gbé wọn láti ibẹ̀ wálé láti location yẹn lọ́jọ́ yẹn. Ìjọba tó dẹ̀, because on the 20, I mean on the 18, ó send owó sí wa, because 22 ní mummy wa máa pé ìyẹ́ ẹ̀ tó. So ó wá send owó sí wa pé òun fẹ́ kán gbẹ́ kànga, gbẹ́ nǹkan kan. So ara nǹkan tó ṣe ní last year fún mummy wa ni òní borehole tẹ̀ ń wò lẹ́yìn, òun ló gbẹ́ borehole last year. So láti lè mark year wọn ló wá ṣe ní ká ó dẹ̀ send owó yẹn sí wa. Gbà tó send owó yẹn sí wa, bóyá on the 18, àṣìṣe lórí àdẹ̀ yẹn. So náà gbà tó di 21 yẹn náà pè wá, náà pè wá. Gbà tó dẹ̀ dé, wọ́n ní, "Ah, kí ló ṣẹlẹ̀?" Nǹkan ní ara àwọn ìyá àdègbè wọn lọ hospital. Bàtà débẹ̀, wọ́n ṣe test, wọn ní malaria ni wọ́n lọ ní. Wọ́n dẹ̀ treat malaria. So bàtà dẹ̀ treat malaria, wọ́n kúrò lọ hospital yẹn ní on the 20, 20, no, 26.
Wọ́n comment ń pa ọ́sà.
So ọ̀sà náà ní o tó wọn ló sàn ṣe wọ́n gbé kíní kan pé malaria ṣe wọn tó. So gbà tó dẹ̀ ṣe tó ti rí pé wọ́n ti wà òkè, wọ́n discharge wọn. Wọ́n ti múra láti máa lọ location, but a fẹ́ kí wọ́n lọ location because wọn kì í rest rárá. Several times láti máa bá wọn jà lé lórí gbogbo gbà, wọn kì í ní time rárá. So àwa la pa fóònù wọn láti on the nine, I mean on the 19, I mean on the 21 tó ti dé sí wò. Àwa la pa fóònù wọn kẹ́ni kankan má bá wọn sọ, kán tiẹ̀ fi rest. Kò sí nǹkan tá a fẹ́ gbà nù kú wọn. Níta fẹ́ kó ṣẹlẹ̀ náà ló padà ṣẹlẹ̀. Wọn kì í sinmi. So ìgbà tó dẹ̀ di tán discharge wọn lọ́n di on the 26 yẹn, wọ́n wá sílé, wọ́n wà lé wọ́n ṣe, wọ́n tún múra pọ́n tún fẹ́ máa lọ location. A ní ẹ̀ lè lọ àfi kẹ́ ẹ dúró kẹ́ ẹ ṣògbà tó di on the 28 lọ́ bẹ̀rẹ̀ sí ní ṣèṣùkẹ́ ìsúkẹ́ ló wá ń ṣe wọ́n pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Wọ́n lé sùkẹ́ ẹ̀ ṣó àdẹ̀ lọ sí hospital yẹn pé ṣó kí ló fà á tẹ́sùkẹ́. Wọ́n dẹ̀ treat wọn pé Normal normal bí késùkè yẹn lè stop. Ọ̀gbà tí ò stop, ẹni ẹ ló wá refer bí ká máa lọ sí LAUTECH lóyún Ògbómọ̀ṣọ́. So àdẹ̀gbéra kúrò, wọ́n fún wa ní refer letter láàárọ̀ àná ní nǹkan bíi 9 láàárọ̀ àná. So kò sí nǹkan tó ṣe wọ́n, òun ló ṣe transfer owó s'account wa pé in case a lè débẹ̀ ká fẹ́ náwó, kò sí nǹkan tó mú. So ó dẹ̀ kó cash tó wà ní mọ́tò ẹ̀, ó kó gbogbo ẹ̀ lé wa lọ́wọ́, 300,000, bí ká gbà, bí ká kó yẹn dání, a lè ní ìdí cash. So ó dẹ̀ send ₦1 million s'account wa. So kò sí nǹkan tó ṣe. Gbàtà tún lọ lójú ọ̀nà adé afẹ́wọ̀ Ògbómọ̀ṣọ́, àwọn ọlọ́pàá tún dá dúró pé àwọn ṣáà máa gbowó. Ó ní kán lọ bá Sanwó-Olú, kán lọ gbowó lọ́dọ̀ Sanwó-Olú. So kò ń ṣe nǹkan tó ṣe pé bí àbí ó wọ́ọ̀rì ẹ̀ tàbí nǹkan ẹ ti gẹ́tì bẹ́ẹ̀. Ṣé kò ń ṣe pé báyà nǹkan tó ṣètò yẹn. Gbàtà dẹ̀ dé LAUTECH lÓgbómọ̀ṣọ́, ó sọ̀kalẹ̀. Ṣé fúnra lára ẹ̀ náà ló fẹsẹ̀ ara ẹ̀ sùn tó ṣe.
Ẹ pẹ̀lẹ́, akọ rẹ̀ yàn sá. Gẹ́gẹ́ bí ẹbí, ẹ̀yin tó súnmọ́ wọn ju àwa tí àwa ń ta lọ àtàwọn tó wà títí tó ń dóde wọn báyìí, kí ẹ lè sọ nípa àtàwọn tó tẹ́ ṣàfẹ́rí ẹ̀ nípa wọn?
Ó lágbára lọ́dọ̀ because èmi ò mọ ẹni tó lè play role wọn lọ́dọ̀, but nǹkan tó jẹ́ bànújẹ́ ọkàn fún mi jù ni pé mọ́mi wá ṣe kọ́kọ́ tán kú. Ṣòfò yẹ kó jẹ́ tẹ̀lé.
It's okay, it's okay, it's okay.
Wọ́n náà máa kú.
Sorry, sorry, sir.
Ah.
Sorry. Ẹ jọ̀ọ́.
Kọ́lọ́run kó ṣàánú wa ni. Ẹ wá gbọ́ ohun tí nọ́ọ̀sì sọ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún èmi, ẹ̀yin, gbogbo wa pátápátá. Kí lẹ̀kọ́ náà? Ẹ gbọ́.
Nọ́ọ̀sì Yéwùmí, ṣé mo gbà? Èmi nọ́ọ̀sì Yéwùmí náà ni. Nọ́ọ̀sì Fásùgbà. Ok, nọ́ọ̀sì Fásùgbà. Mo fẹ́ mọ ẹnu terms yín, mo fẹ́ mọ bí ó ṣe yẹ kéèyàn ó pè yín gangan. Ok, nọ́ọ̀sì Fásùgbà. Ok, nọ́ọ̀sì Fásùgbà. Ok. Tá a bá ń sọ̀rọ̀ nípa heart attack, tá à ń sọ̀rọ̀ nípa ulcer, tá à ń sọ̀rọ̀ nípa ìsúkè, ẹ kọ́kọ́ bá wa explain kí ni ulcer, kí ni ìsúkè, kí sì ni èwo ni kẹta tí mo sọ sí yẹn náà?
Ẹni ulcer, ẹni ìsúkè àti heart attack.
Àti heart attack, kí ni ìyàtọ̀ mẹ́tẹ̀ẹ̀ta? Ṣó similar síra? So báwo ló ṣe jẹ́ nínú ètò ìlera?
Ọ̀dà. Tá a bá ń sọ̀rọ̀ nípa heart attack, heart attack jẹ́ ohun tí àwọn èèyàn mọ̀, wọ́n máa ń common language tí àwọn èèyàn tí ò kì í ṣe onímọ̀ ètò ìlera máa ń pe àìsàn tó ń pè ní myocardial infarction ní heart attack yẹn. Nǹkan tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ ní heart attack ni wípé, ṣé mọ̀ pé ọkàn wa, ó ní àwọn òpó tó máa ń gbé ẹ̀jẹ̀ náà lọ síbẹ̀ kó lè máa ṣiṣẹ́ dáadáa. Gbogbo ara wa pátá báyìí ló ní àwọn blood vessels, ní àwọn òpó tó ń gbẹ̀jẹ̀ kiri ara lẹ́kùn ló ń supply tí gbogbo ẹ̀ fi wà láàyè. Tó bẹ́ẹ̀ náà lọkàn náà ṣe é. So ní heart attack, nǹkan tó ṣẹlẹ̀ ni pé òpó tó ń gbé ẹ̀jẹ̀ lọ sí ọkàn tó ń supply yẹn, coronary artery yẹn, ó ti dí, nǹkan kò jẹ́ kí ẹ̀jẹ̀ yẹn kó lọ bó ṣe yẹ kó lọ. Ó lè jẹ́ bí ọ̀rá ló dí àwọn ojú òpó yẹn tí ò jẹ́ kí ẹ̀jẹ̀ lọ. So ó máa jẹ́ kí, so for a very long time, fún àsìkò pípẹ́ tí ẹ̀jẹ̀ yẹn ò fi lọ bẹ̀, ibi apá ibi tí ẹ̀jẹ̀ ò dé nínú ọkàn yẹn, á wá bẹ̀rẹ̀ sí ní kú. Nǹkan tó ń pè ní heart attack nìyẹn. Tá bá wá ń sọ̀rọ̀ nípa ìsúkè, ìsúkè máa ń ṣẹlẹ̀ sí almost everybody. Kì í dẹ̀ ṣe nǹkan bàbàrà, àfẹ́pẹ́ àìsàn míì wà tó jẹ́ pé òun jẹ́ kẹ́ni yẹn ṣe ìsúkè ni. Ìsúkè.
Yẹn dẹ̀ nìkan tó dẹ̀ máa ń fa ìsúkè yẹn ni pé muscle kan wà tó jẹ́ pé òun ló pín àyà yàtọ̀ sí ikùn. Gbogbo àwọn organ, àwọn organs tó wà ní àyà, òun ló jẹ́ kí òun ló pín wọn, òun ló separate wọn tó dàgbà demarcation fún wọn. So muscle ni òun jẹ́ diaphragm. So ó lè wà irritated tàbí kó kàn contract fúnra ara ẹ̀. So àwọn nǹkan tó dẹ̀ máa ń fa ìyẹn ni pé bóyá ẹ mọ̀ tí èèyàn bá sáré jẹun tó jẹun rush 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 jù, so ó lè irritate muscle yẹn, lẹ́gbọ́n kò máa sáré contract fúnra ẹ̀, but ó máa relieve ara ẹ̀. Ọ̀wọ́ bóyá tí èèyàn bá jẹun aláta ọ̀ tó jẹun gbígbóná, òun tó jẹ tó oúnjẹ tó tutù jù, tó ó lè fà á, tàbí pé èèyàn ní àwọn àìsàn kan tó fà á, òun ni fífi ìsúkè yẹn. Then tí a bá wá ń sọ̀rọ̀ nípa ulcer.
Ẹni sùn kan tó lọ síbi ulcer, ẹni tí yẹn bá ní àwọn àìsàn kan, àwọn àìsàn kan bí àwọn àìsàn wo?
Ok, irú àìsàn tó lè fà á ní bíi GERD, ìyẹn gastroesophageal reflux disease. So ṣe rí àwọn tó bá ní àìsàn gastroesophageal reflux disease yẹn ni ẹ hàn pé nínú ikùn wa, nínú stomach wa, acid wà bẹ́ẹ̀. Iṣẹ́ tí ara iṣẹ́ tí acid yẹn dẹ̀ ṣe ni pé ó ń jẹ́ kí oúnjẹ digest. So but àwọn tó bá ní gastroesophageal reflux disease yìí, acid yẹn kò yẹ kó kúrò nínú ikùn, kò yẹ kó lọ sókè. So acid yẹn ó máa ń lọ sókè nínú àwọn tó ní àìsàn yẹn. So acid yẹn bá wá lọ sókè, ó lè débi muscle diaphragm tí mò ń sọ yìí. Ṣe understand? Tó bá débi muscle yẹn, ó máa irritate ẹ̀. Acid burú gan, ó máa irritate ẹ̀. Tó bá irritate ẹ̀, máa ìpẹ́ ni ó lè máa ṣe hiccups gan, kó máa ṣe léra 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 ọ̀pọ̀ àsìkò tó pẹ́. Bí èèyàn kan bá ní àìsàn kan tó ń affect ẹ̀yà kan, apá kan nínú ọpọlọ, bí èèyàn ní stroke, or bí ènìyàn ní cancer ní apá kan nínú ọpọlọ. Ṣe nǹkan tí mò ń sọ yìí? Tàbí pé àwọn nerve tó innervate àwọn ibi diaphragm yẹn náà, ó ní nǹkan kan tó ń dà á láàmú, ó lè jẹ́ kẹ́ni ẹ bẹ̀rẹ̀ sí ní máa ní hiccups.
Ok.
Nǹkan tí mo sọ yìí. Nǹkan tí mo sọ yìí. Ọtí ọba láìsàn ìṣòro pẹ̀lú kidney, ọ̀rọ̀ èèyàn nítọ̀ ṣúgà náà gbà mí, òun náà lè kọ́ sí hiccups. Ọwọ́ àwọn oògùn kan, bí àwọn tí wọ́n bá ní àwọn ọpọlọ yẹn tó máa ń lo àwọn oògùn kan, àwọn side effect àwọn oògùn tó máa fi ń tọ́jú wọn kọ̀ọ̀kan náà lè fa hiccups. But tí ò bá sí àwọn àìsàn yìí ń bẹ̀, tí ò bá dẹ̀ wà lórí àwọn oògùn kan tó lè fa hiccups, kò yẹ kí èèyàn dédé máa ní hiccups. But bí pé àwọn tó ń fa sìgá, tó ń mọtí o, àwọn náà lè ní hiccups torí àwọn èròjà inú àwọn sìgá yẹn àti inú ọtí, ó lè irritate diaphragm tá à ń sọ yìí, kó náà cause hiccups. Ṣe understand bẹ́ẹ̀?
Yé mi.
So then tá bá wá sọ̀rọ̀ nípa ulcer, ulcer ní egbò, peptic ulcer, torí ulcer lè ṣẹlẹ̀ ní ara, ní apá ibòmíì ní ara náà, ní ìta ara. But tá bá sọ̀rọ̀ nípa ulcer táwọn èèyàn mọ̀, ìyẹn peptic ulcer, ìyẹn ni tí egbò bá wà tó bá develop bóyá nínú stomach, nínú ikùn, kì í ṣe ikùn gangan, but stomach ni organ tí mò ń sọ̀rọ̀ pa ẹ̀ ní particular. Tí egbò bá wà ń bẹ, tàbí tó bá jẹ́ pé nínú ìfun, ó lè jẹ́ bí apá òkè nínú ìfun, ó dẹ̀ tún lè jẹ́ inú esophagus tó ń lọ sí ẹnu. So ibi ọ̀nà mẹ́ta yẹn ni ó ti lè ṣẹlẹ̀. So tí egbò bá ṣàtiwà ń bẹ̀, ìṣe òun ló pè ní ulcer. Ó dẹ̀ yàtọ̀ síra wọn in degree depending on bí ó ti ṣe pẹ́ sí lára, àwọn ohun tó fà á àti bí egbò yẹn ṣe fẹ̀ sí.
Ó dáa.
So ó dẹ̀ lóríṣiríṣi nǹkan tó máa ń fà wọ́n, tó máa ń fà á.
Ó dáa. Kí ló wá ń fa ulcer?
Okay. Ní kúkúrú, bacteria kan tó pè ní Helicobacter pylori, òun gangan gangan ní okùnfà ló máa ń ṣokùnfà ulcer, because iṣẹ́ tó máa tí nǹkan tó ṣe máa ń ṣe ni pé ṣé rí nínú ikùn wa, nínú GI tract wa, a ní nǹkan kan tó dàbí mucus, tó dàbí ikùn, tó kù sí Lining ti àwọn ògiri inú àwọn ìfun yẹn, ìfun. So iṣẹ́ tó ń ṣe ni pé tí acid tó wà nínú ikùn kó má bàa bẹ̀rẹ̀ sí máa jẹ́ acid lè gbọ̀n, tó bá dà sára ẹ̀ mọ̀ kó máa di ara lọ ni. Bọ̀ṣẹ́ tí àwọn mucus yẹn ṣe pé wọ́n protect ẹ̀ so that acid yẹn ò ní máa jẹ àwọn ara ibẹ̀ yẹn lọ tó máa wá di egbò. Ṣùgbọ́n bacteria yìí ó máa ń weaken mucus yẹn, you understand? So àwọn oríṣiríṣi kan ló dẹ̀ tún lè fà nínú lifestyle yẹn náà. Tí èèyàn bá ń smoke, tó bá ń mọtí, ó ní chances àti ní. Èèyàn tó ti kó máa ní òògùn bọ́, ó increase chances ẹni yẹn àti ní. Torí àwọn èròjà tó wà ní àwọn ọtí yẹn náà, ó lè ṣokùnfà eléyìí. Then makeup oníkálukú náà, genetic makeup oníkálukú or hereditary factor yẹn ni pé tí òbí èèyàn bá ní, èèyàn náà ní high chance, èèyàn ní likelihood, ó ṣeé ṣe kí èèyàn náà develop. Then irú lifestyle téèyàn live, tí èèyàn bá wà obese, ìwọ̀n bí èèyàn bá ṣe tóbi kọ sí ìyẹn, tí weight èèyàn bá ti kọjá normal, tí wọ́n ti kéèkọ́ ní BMI, tí wọ́n ti mọ̀ bóyá èèyàn wà overweight, underweight àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tí èèyàn bá ti wà obese, obesity yẹn mọ̀ tí weight BMI bá ti over 30, sẹ́nìbọ̀ tó bá wà obese, ó ní high chance láti ní ulcer, kì í ṣe ulcer nìkan gan, àtúnṣe àìsàn míì.
Ṣùgbọ́n ẹni tí ò bá
Every other person lọ. Then another thing tó tún lè fa, ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́, mò ń gbọ́ dáadáa.
Okay. So another thing tó tún lè takún ulcer ní pé kó má fà gan ní pé tí èèyàn bá jẹun dáadáa, tí èèyàn bá kí tètè jẹun, because oúnjẹ náà ṣe pàtàkì. Tí èèyàn bá jẹun, àwọn acid yẹn á bẹ̀rẹ̀ sí máa jẹ, because acid yẹn máa wà fẹ́ láti máa digest oúnjẹ ni. But tí èèyàn bá wá jẹun, kò ní sí nǹkan kan tí acid yẹn fẹ́ digest, tó wá lè wá máa mú wall of the stomach ó bẹ̀rẹ̀ sí ní máa wá tó lè kù. Ṣé nǹkan tí mo sọ yìí ń sọ àwọn nǹkan tó máa ń fa ulcer nìyẹn?
Ulcer nìyẹn. Màá fẹ́ béèrè ìbéèrè kan báyìí. Nínú àwọn àìsàn mẹ́tẹ̀, nínú àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a ti kà kalẹ̀, a ka ulcer, a ka heart attack, a dẹ̀ ka hiccups, ìyẹn ìsúkè. So nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, èwo nínú ẹ̀ ló lè pààyàn, èwo nínú ẹ̀ ni ò lè pààyàn?
Ṣé rí heart attack yes. Sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ó lè pààyàn, ṣùgbọ́n tí kò sílẹ̀ tí ò lè pààyàn, ó depend lórí bí wọ́n bá ṣe tọ́jú ẹnì yẹn. Tí ò bá gba ìtọ́jú fún àìsàn, kò sí bí àìsàn yẹn ṣe jẹ́ bí ń kú tó, ó lè ba nǹkan jẹ́ nínú àgọ́ ara jẹ́ pé later later ó lè pa ìpààyàn. Irú ẹṣẹ́ ìbọn heart attack yẹn ṣì ni ó dàbí tó jó lórí nínú mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí tí wọn ò bá tọ́jú ẹ̀, because ọkàn ló pump ẹ̀jẹ̀ sí gbogbo ara. Tí nǹkan kan bá dẹ̀ ti ṣe ọkàn, wàhálà dé nìyẹn tí wọn ò bá tọ́jú ẹ̀. Tí ẹ̀jẹ̀ ò bá supply dáadáa sí ọkàn, tí àwọn apá ibìkan bá lọ tó bá lọ kú. So imagine tó dàbí ẹ̀jẹ̀ inú ara tí ò bá ṣiṣẹ́ dáadáa mọ́, ẹ̀mọ́ ó máa kọṣẹ́lẹ̀ lọ́jọ́ kan. So ìyẹn bẹ́ẹ̀ ni ò bá gbà tọ́jú. Ṣé rí ti peptic ulcer yìí náà, tó bá tọ́jú ẹ̀ dáadáa pẹ̀lú oògùn, ẹni yẹn lè ṣe àwọn modification kọ̀ọ̀kan sí irú ìgbésí ayé tó ń gbé, bóyá ó mutí tẹ́lẹ̀ ní ó jáwọ́, tó fa sìgá tó jáwọ́, tó tètè ń jẹun, tí ò jẹun aláta, tí ò mọ àwọn carbonated drinks tó lè wọ́ sí i, jẹ́ pé wound yẹn ó lè bẹ̀rẹ̀ sí ọdún. There is no cure for it, kò sí cure fún.
Fún heart attack.
Manage accordingly.
Fún heart attack.
Ìyẹn ni ẹ máa bí no peptic ulcer mò ń sọ, ulcer mò ń sọ.
Okay, sir.
Ẹni yẹn lè live life ẹ̀ bí normal person tó dẹ̀ máa ní long life.
Ẹ tó bá
Tẹ́ni ò bá tọ́jú ẹ̀, tẹ́ni ò bá tọ́jú ẹ̀, ipò yẹn lè bẹ̀rẹ̀ sí ní tẹ̀ tó jẹ́ pé ẹni á wá máa bleed sínú tí wọ́n ní mọ̀.
fẹ̀ sí
Ó lè kọ́kọ́ bẹ̀rẹ̀ ní pẹ̀lú ẹ lè máa ya ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀. Ó kúkú á máa di ẹ̀jẹ̀ tó bá ti ṣe bẹ́ẹ̀ ilé rẹ̀ tí ò bá tètè gbà tọ́jú. Ó máa máa bleed sínú ẹ̀ mọ̀ pé ìgbà tí wọ́n bá ti inú dẹ̀ rí, ká ní pé ìta ni èèyàn á tètè rí, wọ́n á tètè mọ nǹkan tó máa ṣe. Bọ̀ inú dẹ̀ ni tí wọn bá tètè wá nǹkan ṣe.
Ó dà.
Tí ẹ bá ti lose ẹ̀jẹ̀ tó pọ̀ jù, òun náà lè ṣokùnfà o.
Ó dà. Ẹni tó bá máa ń mu Lipton ńkọ́? Ẹgbẹ́ láì kó máa mu bí Lipton gbogbo ìgbà.
Dẹ̀ ni. Ṣé ó ń dákun ni àbò ń túbọ̀ ń ṣé ó ń dákun ni àbò ń ràn lọ́wọ́, àbí báwo lẹ ká ṣe sọ? Ṣé ó ń dákun ni àbí ó ń ṣe tó tọ́?
Ṣé fún ulcer àbí ṣé ẹ tó ní ulcer tó wá mu Lipton?
Ẹ ò ní gbogbo ìgbà.
Wọ́n ṣe rí gbogbo nǹkan bí gbogbo oúnjẹ pátápátá ló ní ìwọ̀ntúnwọ̀nsì. So téèyàn bá wá lọ mu Lipton ní gbogbo ìgbà, kò ran ulcer lọ́wọ́ o. Kò ràn lọ́wọ́, kò ràn lọ́wọ́. Àwọn kan wọ́n ṣe rí ní beverages, tí èèyàn bá lọ́sà, èèyàn gbọ́dọ̀ limit bó ṣe ń jẹ wọ́n, bó ṣe ń mu wọ́n. So although àwọn èèyàn máa ń mu Lipton, just a brand tea kan ni táwọn èèyàn máa ń mu, ṣùgbọ́n ó yẹ kí èèyàn máa mú ní ìwọ̀ntúnwọ̀nsì. Although I expect pé kó ní significant impact mọ́, mo ṣe lè sọ Yorùbá. Mi I expect pé kí Lipton kọ́ sí kó wá dédé wọ́n sìn ulcer bẹ́ẹ̀ yẹn, but tó bá ti lè lọ, tó bá ti pọ̀ àpọ̀jù, jẹ́ pé púpọ̀ yẹn pọ̀ gan.
Ó lè dá nǹkan lẹ̀.
Cancer kan tó tolerate nìyẹn. Tó bá mú níwọ̀ntúnwọ̀nsì, kò lè affect ẹ̀ lọ títí. But tí ò bá mú níwọ̀ntúnwọ̀nsì, ẹ mọ̀ pé Lipton ó ní caffeine díẹ̀díẹ̀.
Ibi tí mò ń lọ gan nìyẹn.
Ó ní caffeine díẹ̀díẹ̀, so ó lè tún stimulate acid production tó wà nínú ikùn yẹn rẹ̀ di kó wọ́n sì symptoms yẹn fẹ́ni yẹn. Jẹ́ pé akọ̀dédé máa ní exacerbation yẹn all the time. Dọ́gba ó ti lògùn lánàá, ó ti wá tún dọ̀tún náà, á tún bẹ̀rẹ̀ sí pé òun tún lọ́sà ee, òun tún ní ulcer pain again, because nǹkan tó mú yẹn, kódà kó lóògùn, tí ò bá máa mú níwọ̀ntúnwọ̀nsì, ó lè fi jẹ́ kí acid production yẹn kó increase. So pọ́ọ̀tì tí wọ́n máa tó ṣe bó ṣe máa mú caffeine yẹn gbọ́dọ̀ ẹ̀ bó ṣe máa mú Lipton yẹn gàrí gbọ́dọ̀ dínkù.
Dínkù, ó dáa.
Kò bá tó jẹ́ kó máa ní attack all the time.
Ó dáa, ẹ ṣé, ẹ ṣé.
Okay, typhoid fever ìyẹn ibà typhoid.
Ó ṣàlàyé ti typhoid náà.
Ó jẹ́ ibà tó jẹ́ pé kòkòrò bacteria tí wọ́n ń pè ní Salmonella typhi ló máa ń ṣokùnfà ẹ̀. Ìyẹn dẹ̀ máa ń ṣẹlẹ̀ bóyá tí kòkòrò yẹn bá rápálá wọlé láti inú oúnjẹ tàbí láti inú omi tí ó ti wà contaminated pẹ̀lú bacteria yẹn, tàbí ìgbọ̀nsẹ̀ ẹni tí ó ti ní kòkòrò bacteria yẹn. So ibà typhoid yìí dẹ̀ rèé, tí kòkòrò bá ti lè wọnú ara, tí bacteria yẹn bá ti lè wọnú ara, bó ṣe máa ń ṣẹlẹ̀ ni pé inú ìfun ló máa ń lọ, ó máa lẹ̀ mọ́nú ìfun. So tó bá ti wá lẹ̀ mọ́nú ìfun yẹn, á wá bẹ̀rẹ̀ sí ní máa fa àwọn àmì téèyàn máa máa rí nínú ara, because ó máa irritate ìfun, ó máa irritate wall, lining of the wall yẹn. So ẹni yẹn lè máa yàgbẹ́, á tún máa bì, á máa gbóná gan. Kódà tí bacteria yẹn bá ti wọnú ẹ̀jẹ̀ ni ẹ máa rí tẹ́ni yẹn á máa gbóná, orí á máa fọ́ gan, ara gbogbo ara máa máa ro irú ẹni yẹn, á máa complain pé ah, ara ń ro òun, á máa bì, á máa yàgbẹ́. So ṣé wá rí ibà typhoid yìí, tí wọ́n bá tọ́jú ẹ̀, ara ẹni yẹn máa wálẹ̀, torí a ní àwọn antibiotics wà tó jẹ́ pé ó máa sensitive láti pa kòkòrò yìí. But téèyàn ò bá tọ́jú ẹ̀, tẹ́ni yẹn bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́, tó bẹ̀rẹ̀ sí ní lose fluid and electrolyte, tẹ́ni yẹn bá lọ weak jù, ó lè fa nǹkan míì sí ẹni yẹn lára. Because téèyàn bá ti wà dehydrated, fluid bá ṣe lọ jù lára, ẹni yẹn lè wọ shock. Ṣé understand bẹ́ẹ̀ yẹn? So ṣé wá rí typhoid fever yìí, ó tún lè burú débi pé although kò common, but bacteria yẹn ó lè escape, kó gbabẹ̀ kó lọ sínú ọpọlọ, tàbí kó gbabẹ̀ kó lọ sínú lungs, kó cause pneumonia, tàbí kó gbabẹ̀ kó lọ sínú ọkàn, kó cause myocarditis. Although kò common, but tí èèyàn bá fi typhoid sílẹ̀ tí ò tọ́jú ẹ̀, tó wá pẹ́ lára kan for a long time, tí láì gbà tọ́jú, tí symptoms yẹn dẹ̀ continue, ló lè fa àwọn nǹkan yìí. Ṣùgbọ́n ó rare.
So typhoid máa ń pa àwọn èèyàn tipẹ́tipẹ́, torí gbà pàtẹ́pẹ́ typhoid yẹn pa àwọn èèyàn gan. But ọpẹ́lọpẹ́ ìmọ̀ science and technology, a lot of antibiotics àti drugs ló ti wà láti lè fi treat typhoid. Ẹni ẹ bá ti kàn tètè rí pé, ah, òun ti ní àwọn àmì yìí, ó ń gbóná, ó ń bí orí àgbẹ̀, tó lọ sí hospital, tó dẹ̀ ṣe àwọn test tó ń ṣe pé, ah, lóòótọ́ lóòótọ́ ẹni nǹkan tó ní lélẹ̀, tó dẹ̀ tọ́jú accordingly, ẹni yẹn máa wà okay.
Tọ́ ó tiẹ̀ ṣàlàyé pé àmọ̀ràn tó wà nílẹ̀ ni pé kéèyàn má fi ìlera ẹ̀ ṣeré. Kókó nìyẹn. Téèyàn bá rí kẹ́fín àwọn nǹkan kan tàbí kó tètè bójútó ìlera ẹ̀ dáadáa. Kọ́lọ́run kó jọ̀ọ́ kó ṣàánú wa, àníkún kékeré. Ọlọ́run á dẹ̀ máa túbọ̀ ràn wá lọ́wọ́. Ẹ ṣeun púpọ̀ tẹ́ ń wò wá ní gbogbo ìgbà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ bá a share ẹ̀ fáwọn ẹlòmíì ká kẹ́kọ̀ọ́ láti ibẹ̀ náà.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, máa follow, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV. Lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì tó ń lọ lọ́wọ́ ayé. Daniel Sayọ̀mídé mo ní báyìí, òun ni ẹ máa wò.